Ojú ò lè sọ̀rọ̀ ẹnu ẹlẹ́kọ̀ọ́ àbí?
Ojú mi fọ́ ojú ẹ.
Ṣó ń ṣeré ni?
Ẹnu mi tó lẹ̀pọ̀ tí n bá ṣe mo fẹ́ fi gé ẹ jẹ.
Ó ṣe èrè ni, kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀rọ̀ nǹkan tí mo bá ẹ sọ kọ́ nìyẹn ni? Àti kò fọ́nà ìfà ti ń ṣe.
Kọ́sá ti sọ fún ẹ pé kó fọmọ ẹ mọ bàbá ẹ, kó gbọ́mọ fọlọ́mọ.
I just told you I am so in love with you. I mo lè control ẹ.
Because ajá tó rí ni tó ti ń gbé, ajá tó rí ni tó yọ̀ mọ́ ní rádà, ẹ ó ṣe máa wá rí mi lójijì tó bẹ̀rẹ̀ sí ní máa gbó. Definitely there's something going on.
Owó tí mo ní mo yá ẹ lọ. Owó burúkú ló yà yìí o. Yes, owó burúkú, owó tó ń fún ní bára tó ń dùn yàn.
Mo ti rí bí tí problem ti wà. Ìwọ gangan ní ìṣòro family.
Ṣé mo pé àwa méjèèjì àti ìdí kan náà, and tí kò bá ṣẹlẹ̀ sí ní tẹ̀bá lè ṣe ẹ̀ pẹ̀lú mo fi pé kò ń ṣe tuntun. Ẹ mọ̀ pé torí ẹ̀ ni mo ṣe ń tẹ̀lé yín kẹ́lẹ́ máa ṣọ́ mi. Talk to me now, what's going on?
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Rárá, rárá, àgbépadà ló gbé gbèsè lápá ṣùgbọ́n.